Gbogbo ohun tá a fọjọ́ ayé wa kó jọ kò ní í parẹ́ mọ́ wa lójú láàrin kálajú káyajú o. Gbogbo ohun táwọn kan fọjọ́ ayé wọn kó jọ nílùú Los Angeles, ìpínlẹ̀ California, orílẹ̀-èdè Amẹ́ríkà ló pòórá mọ́ wọn lójú láàrin ọjọ́ 2 sí 3 péré. Ó ti kọjá 10,000 ilé àtàwọn dúkìá míì tó ti jóná látàrí iná igbó líle wildfire tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní California. Bákan náà, èèyàn 16 ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ lákòókò tí mò ń ṣàkójọ fọ́nrán yìí. 319,000 àwọn èèyàn níjọba ti pàṣẹ pé kí wọ́n filé wọn sílẹ̀. Bíi wákàtí 2 péré lèyìn ó fi wọkọ̀ láti San Bernardino níbí dé Los Angeles tí iná yìí ti ń ṣẹlẹ̀. Ohun tó sì ń fa iná fún wọn ní Los Angeles ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ń bí iná bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n a dúpẹ́ pé iná ò ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Mo mọ̀ pé ẹ ti máa béèrè pé kí ló wá fa iná tó ń jà bí èpè yìí. Atẹ́gùn alágbára kan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́dọ̀ wa ní California. Atẹ́gùn yìí le débi pé àwa tá à ń sùn lóru gan ń bẹ̀rù pé ṣé kò ní ya fèrèsé wa dànù. Bí irú afẹ́fẹ́ yìí bá ṣẹlẹ̀, a máa ya àwọn igi lulẹ̀. Kódà kì í ṣẹ̀kan kì í ṣẹ̀ẹ̀mejì ni mo ti rí tí atẹ́gùn alágbára ya igi lé ọkọ̀ àwọn èèyàn lórí. Mo ti sọ ṣáájú pé màá máa málàyé wá nínú iṣẹ́ mi oníṣísẹ̀ntẹ̀lé tí mo pè ní ìjàmbá àìtọwọ́dá nípa ohun tá à ń pè ní iná igbó líle wildfire àtohun tó máa ń fà á. Nínú fọ́nrán tí mo ṣàdéhùn rẹ̀ yìí, màá máa málàyé wá nípa bí atẹ́gùn alágbára àtàwọn nǹkan míì ṣe máa ń fa iná igbó líle. Ní ṣókí, atẹ́gùn alágbára tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ wa níbí ní California ló jẹ́ kí iná Los Angeles fẹ̀jú kẹ̀kẹ́. Àwọn aláṣẹ kò tí ì mọ bí iná náà ṣe bẹ̀rẹ̀, ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Bí iná náà ṣe bẹ̀rẹ̀ níbì kan látẹ́gùn alágbára tó ń lọ lọ́wọ́ di àrá tó ran bọ́ǹbù iná náà lọ́wọ́. Ẹ mọ bí kéèyàn máa fa bẹ̀bẹ̀ fẹ́ náà rò láti mú kí iná ó fẹjú sí i. Bẹ́ẹ̀ gan látẹ́gùn alágbára yìí ṣe ń fẹná yìí lójú. Àwọn màjàlá tó bá kúrò lórí ilé kan tó ń jóná lọ́wọ́ á bọ́ sórí ilé mìíràn tóun náà sì gbaná jẹ lẹ́yọ̀ òsọ̀kà. Ohun kan pàtàkì tó mú kí iná yìí ó le janjan ní àyípadà pátánì ojú ọjọ́, climate change. Látàrí àyípadà yìí, àwọn òjò alágbára kan rọ̀ ní California láàrin ọdún 2007 sí ọdún 2003, èyí tó mú káwọn koríko pọ̀ sí i. Nígbà tó di ọdún 2004 ní ọ̀dá bá ṣẹlẹ̀ tójò kò sì fi bẹ́ẹ̀ rọ̀. Èyí mú káwọn igbó tó ti pọ̀ yóò di gbígbẹ. Bí wọ́n ṣe di gbígbẹ yìí ló mú kíná yóò pọ̀ kọjá àlà. Ẹ kú ojúlọ́nà fún fọ́nrán mi ẹlẹ́kùnrẹ́rẹ́ tí yóò máa ṣàlàyé iná igbó líle táwọn olóyìnbó mọ̀ sí wildfire.